Bluetooth mode.
Ẹ mú kí gbogbo ilé nílé lóko lájò lẹ́yìn òdi. Èmi ọmọ yín náà ní orí adé Adébọ́lá aka Àlùkà tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Lẹ́ẹ̀kan sí i, mo rọ̀ yín bàbá mi nílé lóko lórí ẹ má gbàgbé ọmọ yín náà lórí àwọn nǹkan tó dojúkọ, lórí àwọn làálàá àbáwọn nǹkan tó ń fojú fì lọ́wọ́ yìí. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ pè mí bóyá ẹ lè ní nǹkan méjì tẹ́ fẹ́ bá mi sọ lórí àwọn nǹkan tí mò ń dojúkọ. Bọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo kàn ní kí kọ́kọ́ fìyẹn síwájú ná. Ẹ bá mi ṣí ètò yìí ní tó ṣẹlẹ̀ ní Kwara, òun ni mo gbé wá o. Ẹ bá mi ṣí ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ládojúkọ ilé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yẹ jọ́ nílé lóko, ẹ̀yin bàbá mi lẹ́yìn odi, gbogbo ohun tẹ́ bá lè ṣe mí kọ́ Ọlọ́run ọba ọba láàánú a máa rún kálukú lọ́wọ́. Ẹ bá mi ṣe ètò yìí ní tó ṣẹlẹ̀, máa play voice note náà nígbà tí wọ́n pè mí ní ìrọ̀lẹ́ yìí. Ẹni tó pè mí gangan, ẹni tí mo tẹ̀lé, tí mo jẹ́ second born ìyá tó bí mi lọ́mọ ni ló pè mí. Ẹ gbọ́, ẹni tó pè mí gangan ní Kwara State lókè ọdẹ. Ẹ bá mi ṣe ètò yìí tẹ́ bá fẹ́ gbọ́ voice note yìí. Ó ti ṣẹlẹ̀, àwọn Fúlàní, àwọn bòròró, wọ́n ti bẹ̀rẹ̀ sí attack ibẹ̀ bọ̀. Gbogbo àwọn nǹkan yẹn ẹ̀ ní gbọ́ lẹ́nu mi torí gbà tí wọ́n pè mí, má sọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ torí pé ẹ̀gbọ́n mi fún ara wọn, wọ́n fi mọ́tò lẹ̀, wọ́n mú aré, wọ́n sá lọ, wọ́n sá sálà fún ẹ̀mí ara wọn nílùú Kwara State. Pàjáwìrì ọ̀rọ̀ lélẹ́yìí, mo fẹ́ kẹ́ bá mi pín in dáadáa. Kí làwọn tó wà nílọrin, àwọn Kwara State àbí gómìnà kí náà ṣe lórí ọ̀rọ̀ yìí? Àwọn ọ̀rọ̀ àṣírí kan wà ń bẹ̀ tẹ́ ẹ máa gbọ́ tí brọ́dà mi sọ jáde. Ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yìí ó ṣe mí kàyéfì. Mo fẹ́ kẹ́ bá mi pín dáadáa. Mr Koiki, ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ́ sí online. Masbi Burial, ẹ bọ́ sí online. Ètò yìí mo fẹ́ kẹ́ ẹ ṣe é. O Yorùbá Wuyì, Bàbá Èkìtì, bẹ́ẹ̀ náà ni Ọmọlúkà, Yèyé Dára, Lady K, gbogbo yín, voice note yẹn wà lọ́wọ́ mi, màá send ẹ̀ sí yín. Ẹ jáde lórí ọ̀rọ̀ yìí torí pé n tí ó wà níbẹ̀ ó lágbára púpọ̀. Wọ́n sọ ọ̀rọ̀, wọ́n sọ lórí ọ̀rọ̀ bàbá mi Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, torí ngbà yẹn, nígbà tẹ́mi ń sọ tí mò ń ja fitafita, wọ́n wò pé ẹ kinní kan ṣèṣe wàhálà lélẹ́yìí. Wọn ọ̀rọ̀ tó fi wá jáde lẹ́nu wọn pé ọmọ Adéyẹmọ, gbogbo ariwo tó pa gbà yẹn lélẹ́yìí o, tí wọ́n fi sọ síta. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ti wá ń rúgbó bọ̀, ó ti di pé ó ti ń lágbára. Ìwọ̀nba mi ò lásìkò lọ títí, mo kàn rọ ẹ̀yin bàbá mi nílé lóko, ẹ bá mi ṣí ètò yìí dáadáa kó tètè rìn, torí tó ṣẹlẹ̀, wọ́n ti fẹ́ sọ ìlú Òkè Ọdẹ di ahoro, àbí wọ́n ní wọ́n sọ dahoro ni. Torí kí n lè play voice note yìí fún yín, kí gbogbo yín lè gbọ́ voice note yìí nílé lóko, àti tí wọ́n ní pé àwọn agbófinró ṣe fún àwọn ọlọ́dẹ tó sọ ìlú náà, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lẹ́nu wọn. Even tẹ́ bá fẹ́ ní kí n pè wọ́n, mo ti pe àwọn kọ̀ọ̀kan tí wọ́n wà lágbègbè yẹn, wọ́n pick call. Ìdí tí wọ́n fi pick call mi ò mọ̀, bóyá torí ohun tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n dẹ̀ ní àwọn obìnrin ìlú gan ti ya jáde níbi tí inú bí wọn dé. Ọ̀rọ̀ yìí pàjáwìrì ni, ẹ jọ̀ọ́, breaking news ni ní tó ń ṣẹlẹ̀ nílùú Kwara State lọ́wọ́lọ́wọ́ ní Òkè Ọdẹ after Òmù Àrán. Torí ẹ̀ mo fẹ́ kẹ́ bá mi pín ètò yìí, torí pé màá play voice note yẹn fún gbogbo lé nílé lóko lájò lẹ́yìn odi, kí gbogbo yín lè gbọ́. Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a máa máa parọ́ fúnra wa lórí nǹkan kan mọ́. Bí a ṣe ń pa náà kan nìkan rú, bí a ṣe ń pa náà kan nìkan rú, ǹjẹ́ ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ẹ tara ṣàṣà, ẹ dìde. Orílẹ̀-èdè Yorùbá mà gbúdọ̀ bàjẹ́, ilẹ̀ Yorùbá mà gbúdọ̀ dàrú. Gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹ bá mi ṣe ètò yìí, kẹ́ bá mi pín kiri. Màá play voice note yẹn náà nísìnyí. Ẹ jọ̀ọ́, èèyàn mẹ́fà mo yìí rí Ó ti dèèyàn méje. Voice note ti àtàkì Kwara State màá jẹ́, ó tún ti dèèyàn mẹ́fà. Ẹ bá mi pín ètò yìí so kí ó lè di pé gbogbo àwọn ènìyàn láti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn abẹ́ni tó ní èèyàn nínú ìlú náà ní Òkè Ọdẹ ní Kwara State. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ mi ní kíákíá ká lè ṣe ètò yìí bó bá ṣe ká ṣe ṣe, torí kò fi bẹ́ẹ̀ sásìkò. Ìwọ̀nba péréte òun náà ni mo fẹ́ ṣe, ìwọ̀nba àsìkò òun lélẹ̀. Voice note yẹn mo fẹ́ play, nǹkan tí mo mú wá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀. Voice note tí mo fẹ́ play yìí fún tara wa ni, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ lè mọ̀ nílé lóko látẹnu brọ́dà mi, ẹni tí mo tẹ̀lé gangan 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 ni, torí àwọn ló wa mọ́tò lọ síbẹ̀. Wọ́n dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n láwọn náà sàsálà fún ẹ̀mí àwọn, wọ́n sàsálà fún ẹ̀mí wọn, wọ́n gbé mọ́tò kalẹ̀ síbẹ̀ ní tó ṣẹlẹ̀ ní Kwara State. Ẹ máa gbọ́.
Ẹgbẹ̀rún lọ́jọ́ fún àlàyé yẹn sí dáadáa. Ìpèsè ọkùnrin nílẹ̀ kan fún àlàyé yẹn sí. Kí ẹ ló ṣẹlẹ̀ lọ́sọ̀? Ìlú wo ló ti ṣẹlẹ̀? Ìlú wo ló ti ṣẹlẹ̀ ní lọ́sọ̀ ṣàlàyé?
Ọdẹ, Òkè Ọdẹ.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ bá mi pelé, ẹ bá mi pelé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè bẹ̀, ẹ bá mi pelé, yóò dáa fún yín bàbá mi, torí mi ń tẹ́ àwọn èèyàn látẹ̀kọ́ àwọn píkì kọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pelé, Mr. Adeniyi, ẹ jọ̀ọ́, ẹ bá mi pelé.
Ẹgbẹ̀rún lọ́jọ́ fún àlàyé yẹn sí dáadáa. Ìpèsè ọkùnrin nílẹ̀ kan. Ìlú wo ló ti ṣẹlẹ̀ ní lọ́sọ̀ ṣàlàyé?
Ọdẹ, Òkè Ọdẹ.
Òkè Ọdẹ, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ lókè Ọdẹ lọ́wọ́lọ́wọ́?
Gbogbo lókè Ọdẹ ẹni bọ̀ àti tó bá ti dé Àfọ́n tó ń gbọ́.
Àgbáyé.
Àfọ́n tẹ bá ti kọjá Àfọ́n kì í ṣe Àfọ́n lẹ́sìn yà sí ọ̀nà Ọ̀fà. Ẹ̀ ní yàtọ̀ náà rẹ̀. Ìyànà Àgúnjìn.
Ẹ pé apó ìtàbámọ̀ láti Láti lọ rí ọwọ́.
Sọ̀rọ̀ yé. Látọ̀dọ̀ wa. Nígbà ń bọ̀ wá láti Ìlọrin lọ́dọ̀ wa.
Mo mọ ọbẹ̀ yẹn sẹ́, mo mọ Òkè Ọdẹ dáadáa.
Ọmọ Òkè Ọdẹ, ẹni tó bá mọ̀ lókè Ọdẹ, ẹ̀kọ́ fún àlọ́dọ̀ wọn pé kí ni ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn sẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ ní lọ́sẹ̀ ṣàlàyé gbogbo ọmọ aráyé?
Àwọn bòròró Ọlọ́run ọmọ dédé ń gbé wọn tájẹ́tì wọn wọlé ni. Àtàwọn onípìrì tí wọ́n ń pa ẹni bọ̀ pẹ̀lú tó ń yìn.
Hello, sir.
Ìyá bọ̀ ni ọmọ ìyá mi ò ní gbà rẹ̀.
Àmì àmì àmì. Kí lẹ ló ṣẹlẹ̀?
Inú rẹ̀ ọmọ rẹ̀ ní. Mo ń gbọ́ rẹ̀.
Kí lẹ ló ṣẹlẹ̀ lókè Ọdẹ?
Mọ́tò lèmi wà tó máa lóòdù èédú tó ń gbọ́.
Àgbọ́yé.
Mi ò mọ bóyá ara ń fún mi kí n tó kúrò nílé. Àbọ̀ rẹ̀ sàn. Mi ò fẹ́ kúrò nílé. Tó ń gbọ́ mi?
Ẹ mò ń gbọ́, ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa.
Naam naam, tó ń gbọ́?
Mò ń gbọ́.
Ee, àwa dé Òkè Ọdẹ.
Ooo, ẹ má bínú.
Ìpèsè ọkùnrin nílẹ̀ kan. Ìlú wo ló ti ṣẹlẹ̀ ní lọ́sẹ̀ ṣàlàyé?
Hello, sir.
Ẹ ṣe àjọ kí Jímọ̀. Ee, àwa dé Òkè Ọdẹ. Mo kàn rí àpẹẹrẹ ń pé torí mo ti kọ́kọ́ lọ bẹ̀ lálákọ̀ọ́kọ́ ìjọ Friday ọ̀sẹ̀ tó lọ. Ṣé àjọ kí Jímọ̀ tó wà lókè Ọdẹ tó gbẹ tó tóbi ńláńlá lọ́dọ̀ sẹ́yìn wá sí ẹ̀rẹ́ ẹ̀ àjọ kí Jímọ̀. Àmì tí mo wá lọ torí ìjọ Jímọ̀ tí mo kọ́ lọ, gbogbo ọjà kún, gbogbo ẹ̀ dáa. Àmọ́ nígbà tí mo wá lọ èyí tí mo lọ yé mi ọmọ kankan. Ọkàrà pẹ̀lẹ́ ń pé wọ́n bí wọ́n fa ráyọ̀tì àbí nǹkan kan.
Local nine mọ̀ bọ̀. Hello.
Mo wà pẹ̀lú, ẹ bá mi sọ̀rọ̀ sókè.
Hello, tó ń gbọ́ mi? Màá.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè, mò ń gbọ́ yín.
Hello. So ìgbà táwa débẹ̀, àwọn.
Oh, ok, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, má bínú sí mi, ẹ̀yin bàbá mi. Ẹ jẹ́ n forward voice note yẹn, ẹ jẹ́ n forward ẹ̀ sí ibi tí ó máa ti play dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ n forward ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá ṣàlàyé yẹn sí dáadáa.
Náà.
Ìpèsè ẹ̀sìn nílẹ̀ kan.
Ẹ̀.
Òkè Ọdẹ, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ lókè Ọdẹ lọ́wọ́lọ́wọ́?
Bóyá kí n lè pè wọ́n direct, ẹ lè gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n pè wọ́n direct ni, òun ló máa dáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n pè wọ́n direct gbọ́dọ̀ pé ẹ lè gbọ́ wọn dáadáa ju pé bóyá mo record voice note lọ. Nǹkan tó ń ṣe tí mo fẹ́ kí gbogbo.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahma.
Bọ́ọ̀lù.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. So gbogbo àgbáyé, wọ́n fẹ́ kí ẹ ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ nílùú Kwara State, nílùú Kwara State.
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Hello, hello, hello.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òkè o, òkè o, tí gbogbo àgbáyé bá ń gbọ́ mi, kọ́ máa gbọ́ mi. Ṣé kí n dárúkọ àdúgbò mi fún wọn? Kí gbogbo àgbáyé gbọ́.
Kò nídìí. Kò nídìí, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Hello.
Ẹ sọ ohun tó ṣẹlẹ̀ àti ibi tó ti ṣẹlẹ̀. Wọn ò ní kẹ́ ẹ dákọ̀ àdúgbò yín.
Hello, hello.
Wọ́n ń gbọ́ yín.
Gbogbo àgbáyé tí bá ń gbọ́ mi, gbogbo ọmọ ilẹ̀ Oòduà, ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ ọmọ Yorùbá gidi, ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́ra wa yé, because à ń ra wa lọ́wọ́, à nífẹ̀ẹ́ ara wa. Àbí òye gbogbo tí ń ṣẹlẹ̀, tó bá jẹ́ pé gbogbo ìlú dáa, oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọn, kò sí àyà tí dáko, torí tàbá ní a ní kinní kan gbà fi lọ dáko, àwọn ará bíi náà wọ́n tún ṣèkà fún wa. Àti dáko àti wọ oko, ẹ̀rọ ọmọ ba gbogbo wa. Kí ló dé? Kí ló dé? Mo lè gbéra mi jáde ń pé sábà fẹ́ rí mi, mo lè gbéra mi jáde ń gbé kún orí mi ní tí ọ̀dà ò dáa. Àbẹ́yẹ.
Kí ni tó ṣẹlẹ̀ nílùú tẹ́ ẹ lọ?
Naam.
Kí ni tó ṣẹlẹ̀? Kí lorúkọ ìlú náà?
Naam.
Ìlú wo ló ti ṣẹlẹ̀?
Hello.
Kí lorúkọ ìlú tí nǹkan yẹn ti ṣẹlẹ̀?
Òkè Ọdẹ. Òkè Ọdẹ.
Nílùú wo nìyẹn?
Òkè Ọdẹ, Òkè Ọdẹ.
Ní ìlú wo ní Òkè Ọdẹ?
Òkè Ọdẹ, Òkè Ọdẹ, Òkè Ọdẹ.
Ṣé Ìbàdàn lòkè Ọdẹ wà ní?
Gbogbo ìlú ti kókò nílùú. Kí ló dé?
Ṣé Ìbàdàn ló wà ní àbí ṣé Ìbàdàn lòkè Ọdẹ wà ní àbí bo?
Naam. Naam, naam, mò ń gbọ́.
Ṣé Ìbàdàn lòkè Ọdẹ wà ní àbí bo?
Hello? Hello.
Ṣé Ìbàdàn lòkè Ọdẹ wà ní àbí bo?
Eh?
Ẹ máa bá wa ṣàlàyé lọ, ẹ máa bá wa ṣàlàyé lọ.
Hello.
Kwara State níbẹ̀.
Ẹ̀hẹ́n. Tẹ bá ti ń pẹ́ kúrò nílọrin, ẹ dé Àfọ́n. Tẹ bá ti kúrò láfọ́n, ìyànà ń pẹ́ ẹ lọ́nà Òkè Ọdẹ ń pẹ́ ẹ ń gba Àgúnjìn lọ. Gbogbo anybody tí máa ń gbé bẹ́ẹ̀, kò sẹ́ni tí ọmọ dé gbogbo ìlú, kò sẹ́ni tí ọmọ dédé ti ń ṣẹlẹ̀. Àmọ́ gbogbo àwọn tí ń gbé gbogbo àgbègbè ń, ẹ dákun, gbogbo olùrànlọ́wọ́ tí bá ń gbé gbogbo àdúgbò ń, gbogbo ìlú tó bá súnmọ́ra wọn, ẹ dákun, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ má jẹ́ kí àwọn aráàlú yìí gbàlú mọ́ wa lọ́wọ́, torí àwa gẹ́tà nílùú gan-an àríbi rìn tán. Tá a bá ń dáko, tá a bá ń ṣe bákan, wọn mọ̀ ká àwọn gbó ṣe gbogbo ẹ̀. Nítorí ṣẹlẹ̀ láìfò ni tí mo wà bẹ́ẹ̀. Àbí yìí, ẹ dákun, bó bá jẹ́ ìjọba náà gbọ́ táàjọ ń sọ yìí, àbí yìí, ìrìnà tí wọ́n tó bá lọ ràn wọ́n lọ́wọ́ níbẹ̀, torí kò sí ẹnìkankan tí ó tún dúró tì wọ́n bẹ́ẹ̀, torí àwọn ọlọ́dẹ tí ń ṣọ́ wọn bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá bẹ̀, wọ́n tún mú àwọn tí tún ṣọ́ wọn, wọ́n tún tì wọ́n mọ́lé. Ẹ wá kó àwọn bòròró, ẹ wá kó wọn síwájú ta.
Àwọn bòròró bẹ̀ náà, àwọn náà wọ́n tún dún àwọn ọmọ ìlú wọn, wọ́n tún kílèmù pé àwọn ní ọmọ nílùú yẹn. Àwọn lọ́mọ nílùú yẹn pé táwọn ò bá rí ọmọ àwọn gba, àwọn ò ní kò lókè ọdẹ, torí kò sí ọba lókè ọdẹ mọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Kò sí ọba lókè ọdẹ mọ́.
Torí tó bá Bẹ́ẹ̀ ni ọba ló kọ̀ǹtró pé kí ẹ kò ní fẹ́, ọba ò ní fẹ́ torí dì àbí mo yí dẹ jímọ̀ tẹ́tí kí jímọ̀ èmi jímọ̀ ó yẹ kó kí jímọ̀ lẹ́nu yìí, kò sẹ́nibọ̀dì tó lè jáde. Gbogbo ilé pátá ni àti ṣọ́ọ̀bù àti fíìtì gbogbo ẹ̀ ni wọ́n ti pa yẹn dépò ń gbé àwọn èèyàn wọ inú òkè ọdẹ ń gbé wọn kì í jímọ̀, wọn ṣe everything. Ẹ dákun, kó tó di pé kiri ọmọ wa wọlé sínú àdúgbò ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ dákun, ẹja ṣe ká sowọ́pọ̀ bí kó.
Bàbá mi.
Ẹ̀rú.
Bàbá mi, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní pé wọ́n kó àwọn kankan wọlé tí àwọn kan rò bí báńgà ni.
Náà.
Irú kíná kó wọlé síbẹ̀?
Náà.
Ẹ ní wọ́n kó àwọn kankan wọlé táwọn èèyàn rò bí báńgà ní. Irú kíná kó wọlé?
Àwọn tó wọlé wá débi pé wọ́n sun ara àwọn tí wọ́n rí mú nínú àwọn tí wọ́n rí AK-47, wọ́n sun àwọn kan ara àwọn tó wọlé wá tí wọ́n bọ́ síbẹ̀ tí wọ́n gba owó sí everything. Tàbí yìí tí wọ́n bọ́ sí everything, wọ́n rí kan mú, wọ́n sun náà tó tọ́. Àbí yìí, torí ọ̀rọ̀ yìí tí wọ́n bá yẹ ṣègbésẹ̀ pẹ̀lú òkè ọdẹ, ọlọ́mọdé kọ́ máa di tọ́ máa lọ tá a bá gbogbo ìlú tó wà lágbègbè ìlú yẹn. Tó bá jẹ́ pé ọba ń bẹ, torí ọba tó wà lókè ọdẹ bí mi ṣe débẹ̀, wọ́n ní pé kò sọ́ba ń bẹ̀ mọ́. Àmọ́ kílù má da ooru, ẹ dákun, ìgbésẹ̀ tó bá lè gbé lérí rẹ̀ kíjọba ràn wá lọ́wọ́.
Mo rò bí bóyá mo ẹ sọ lẹ́ẹ̀kan yín pé ẹ gbé mọ́tò lọ sínú ìlú yẹn. Báwo lẹ̀yin ṣe wá kúrò nílùú?
Mo fi mọ́tò kalẹ̀ síbẹ̀ ni mo fi rescue ara mi wálé. Èmi ti wálé ara mi bí ṣe ń sọ̀rọ̀ yìí. Mọ́tò wà lọ́hùn-ún, mọ́tò wà lọ́hùn-ún. Gbogbo àtẹ gbogbo kálukú àti wíwáyò akànkóra wa kálukú pẹ̀tọ̀ àtàdúpẹ́ ẹ̀mí pẹ̀tọ̀ kálukú bẹ́lú mi délé bí ò délé ọlọ́lọ́ máa rìn tó. Èmi ti délé ibi tẹ́mi wà báyìí, alhamdulilayi rabbil alamin. Ní tẹ́mi délé mi ọmọ tó tún kù lẹ́yìn ọ̀rọ̀ tí ẹ tún béèrè lọ́wọ́ mi sà.
Tọ́, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Bọ̀ kí wá ní ẹ sọ pé wọ́n ti àwọn ọlọ́dẹ tó yẹ kán tún gbé ìjà àwọn aráàlú, wọ́n tì
Àwọn ọlọ́dẹ tí ń ṣọ́ ìlú fúyé ńgbà tí tíìmù yìí ṣẹlẹ̀, kí ni tó dé àwọn tí ń ṣọ́ ìlú? Kí ni tó yé àwọn ọlọ́pàá tẹ̀ tí wọ́n mú àwọn tí wà ní tó dé dàbí àwọn ọlọ́pàá wọ́n ti gbàgbẹ́ tẹ́lẹ̀? Tí wọ́n bá gbàgbẹ́ tẹ́lẹ̀ àbẹ́yẹ tó bá yẹ pé kábíyèsí ń bẹ ní àbí ọba ń bẹ níbẹ̀ ni ó yẹ kó níyanjú, torí kò yẹ pé táwọn obìnrin ìlú tó fi jáde tán ní pé àwọn obìnrin ló ti kún gba àwọn ọlọ́dẹ ń jáde, ní pé àwọn ọkọ wọn ogun ẹ̀ láì jalè láì ṣe bákan. Àwọn ìlú tó yẹ kẹ́ ẹ dúró tì, ẹ dúró tì wọ́n, ẹ̀ wọ́n á kó àwọn bòró máa bẹ́ ẹtí ọ̀dà ọ̀dà kọ́ máa wo ogun o, kọ́ máa wo ogun o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan bàbá mi.
Ẹ sàkílẹ̀ tó fẹ́ kí n sọ.
Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin tá a bá tún ní nǹkan béèrè lọ́wọ́ yín, á sọ, á pè yín. Ẹ ṣé púpọ̀ púpọ̀, ẹ ṣé gan. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá mi yìí sọ, bí wọ́n ṣe pè mí pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ ní Kwara State ní Òkè Ọdẹ, pé àwọn fi mọ́tò àwọn sílẹ̀, ọ̀gá àwọn ló sáré send owó sáwọn gan táwọn fi rescue pẹ̀lú ọmọ táwọn jọ ń wa mọ́tò tó jẹ́ kọ̀ǹdọ́tọ̀ àwọn mọ́tò tó ń kó ẹrù kan, that's truck tí wọ́n ń wà. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún mi. Nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí, èmi sọ pé kí ni àwọn gómìnà ń wò? Kí ni àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ń bẹ nínú ìlú ń wò? Ǹjẹ́ ṣé gbogbo nǹkan yìí, ṣé bó ṣe kó máa rí lọ náà lélẹ́yìí? Gbogbo ẹ̀yin tí ẹ wà káàkiri agbègbè, mo sọ, mo ní gbogbo ọgbọ́n tí wọ́n ń dá lélẹ́yìí o. Wọ́n ní kò sọ́ba mọ́, bóyá àwọn náà wá fẹ́ jẹ sẹ́ríkì níbẹ̀, àwọn ló fẹ́ gbapò níbẹ̀. Ìjà yìí ti ń ṣẹlẹ̀, kì í sọjọ́ èní. Mo rántí ọdún 4 sẹ́yìn, mo rántí dáadáa pé wọ́n ti ń ja ìjà yìí bọ̀, tó yẹ pé wọ́n lọ ń gba gbogbo ilẹ̀ wọn, àwọn Fúlàní ń gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́.
1, 2, 8.
Àwọn Fúlàní ń gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn nǹkan yìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àgbọ́yé, torí wípé àfi kọ́lọ́hun Elédùmarè ọba tó lohun gbogbo kó ṣàánú fún wa. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ pé á dákẹ́, a máa máa wò ìran. Ẹ̀yin ìjọba, bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ọ̀gá.
Hello, tuwálé, ẹjọ́ mú wa lórí ètò. Okay. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni ìgbésẹ̀ tẹ́ ń ṣe? Abdulrahman Abdulrasaq, gọ́vnà wa nílùú wa yìí, kí lẹ̀ ń ṣe? Kí ni tẹ́ ń wò? Ǹjẹ́ Emir of Ìlọrin, ìhà wo làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kọ sí yín? Ẹ̀yin lọ́balọ́ba tí ẹ tún wà nínú Kwara State, ìhà wo ló kọ sí yín? Mo sọ fún yín pé ẹ ń fi àbúsọ Àbú eré kọ̀, nǹkan ń bọ̀. Àwa sọ fún yín, ẹrù béèrè ni ọ̀rọ̀ tèmi. Màá máa sọ fún yín gbogbo ìgbà, màá máa pè yín ṣàkíyèsí. Ẹ bá mi ṣe ètò yìí kó ka àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára láti fi tètè ṣe program, nítorí pé kán lè mọ tó ṣẹlẹ̀ ní Kwara State ní Òkè Ọdẹ, torí wípé mi ò lásìkò púpọ̀ láti sọ pé bóyá mo fẹ́ sọ ọ̀rọ̀ kankan. Èyí tó ń jẹ́ òun ni mo fẹ́ sọ kí ẹ lè mọ̀. Ẹ dákun, ẹ worú bàbá mi Adéníyì tí wọ́n sáré sọ̀rọ̀ pé àwọn máa sáré confirm kọ́ mọ Òkè Ọdẹ làwọn ní Kwara State. Ara tá à ń sọ nítorí èmi ti pe àwọn tèmi mọ̀ wọn pick call. Àmọ́ ẹni tó sọ̀rọ̀ náà, ẹ̀jẹ̀ mi lè sọ pé bóyá rọ́ wọn lè rí kán má sọ tí wọ́n fi ní wọ́n gbàgbé mọ́tò síbẹ̀. Ẹ rí pé kì í ṣe ọ̀rọ̀ tó yẹn máa sọ pé bóyá bákan ni. Nǹkan tó bá lélẹ̀ yẹn máa ń gbàgbé mọ́tò pé èèyàn ń fẹsẹ̀ fẹ́ rescue ẹ̀mí rẹ̀. Ẹ dáhùn, báwo ìhà wo ló kọ sí ẹ̀yin ìjọba? Emir of Ìlọrin, ìhà wo gangan ló kọ sí yín tẹ́ jẹ́ emir nílọrin? Àwọn èèyàn tí wọ́n sọ yìí, tí wọ́n ló ń bá àwọn Yorùbá jà yìí, Fúlàní mà ní wọ́n. Ìhà wo ló wá kọ sí yín? Ṣé ẹ fẹ́ kí ìlú tò ní àbí kí ìlú dàrú níjọba tiyín? Ǹjẹ́ kí lẹ rí ṣe sí gangan? Kí ni tẹ́ ẹ lè sọ nípa rẹ̀? Ẹ lágbára àti pè wọ́n ni àbí báwo ló ṣe jẹ́? Àjòjì wọnú ìlú, à ń fọwọ́n ra wọn lórí, níṣẹ́ la tún pọ́n àmàlà àti ewédú àtọbẹ̀ gbẹ̀gìrì la tún pọ́n fún wa, tún wá gbẹ́ràn gbẹ́lé wọn síwájú, a tún yìn wọ́n pé dàńsákì o. A sọ wọ́n dọlọ́hun láwọn ẹni tó ṣekú pa àwọn ẹni tó nílẹ̀, láwọn ẹni tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Mo sọ̀rọ̀ nípa Ìbàdàn, mo ní pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá lórílẹ̀‐èdè tí ó bá ṣe kò sí tó ná àwọn ìjọba, kò ná wọn ní kankan láàrin ìṣẹ́jú kan pé láti mú wọn, wọ́n mọ bí wọ́n ṣe lè mú wọn. Torí kó gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kò sí tí ò yé wọn nípa ẹ̀ tó ṣẹlẹ̀ nílọrin. Bẹ́ẹ̀ bá mú Fúlàní kan lénìí tó bá hùwà burúkú, wọ́n máa padà filẹ̀ náà ni. Ǹjẹ́ ṣe lè mú ọmọ Yorùbá kankan? Bàbá mi Ọláyọmí Kóìkì, ọ̀gá mi sà, information yìí, ẹ jọ ìsídàkẹ́ ẹ tó kẹfì program yìí ṣe program, torí ẹni yẹn mo pè direct sórí ètò yìí ni. Information tó ń ṣẹlẹ̀ lókè Ọdẹ, ṣé ẹ rántí pé 3 years ago ẹ ti rán mi lọ sókè Ọdẹ rí? 3 years ago ẹ rán mi lọ sókè Ọdẹ rí, tí a lọ bá wọn, tí a tún kó flyer àti aṣọ fún wọn, tá a fún wọn ní banner ní Òkè Ọdẹ nígbà náà lọ́hùn, 3 years ago. Tí ẹ bá rántí, ìlú yẹn náná attack báyìí. Mo ní àwọn píṣọ̀ ìlú yẹn tá a ya píṣọ̀, tí gbogbo àyà píṣọ̀ ń bẹ lọ́wọ́. Ẹ nídìí tó yẹ pé voice note, torí pé voice note yẹn ò clear dáadáa, òun mo ṣe ní kí mo kí n pẹ́ nìyẹn wọlé kẹ́ ẹ lè gbọ́.
Tó ní gbogbo tó ṣẹlẹ̀ yìí, à ń pè lówè, ó ń lárọ́ nínú, à ń sọ àwọn gbọ́, à ń pe àwọn ìjọba, wọn kọtí kún. Mo rí fídíò kan lénìí, ó yẹ kí n lè fi hàn yín fídíò náà. Àwa Yorùbá à ń ṣera wa lọ́nà tó pọ̀, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ń recruit àwọn ọmọ ogun. Ẹ gbọ́, ǹjẹ́ kí lẹ rí ṣe sí i? Kí ni bàbá Tinubu ṣe fáwọn èèyàn títí ẹ̀ lọ́dọ̀ tiwa? Màá fi fídíò yẹn náà hàn yín, torí pé àwọn náà ń ṣe kí ni o, igi gogoro má gan wọn lójú, àtòkèrè náà ti ń kìlọ̀ rẹ̀. Àwọn náà ń ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan yìí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwa ò ronú sí i. Ẹ gbọ́ mi yé? Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, a ṣe kí ni o, a ronú sí i. Prógráàmù yẹn ó dà
Idan muka koma Najeriya, a yau ne ƙungiyar Fulani ta Miyetti Allah Kautal Hore ta ƙasa ta ƙaddamar da ƙungiyar wato 'yan sa kai domin taimakawa jami'an tsaro wajen inganta tsaro a jihar Nasarawa da ƙasar baki ɗaya. Ƙungiyar dai ta ce tuni ta tantance mutane sama da 2,000 a jihar ta Nasarawar. Alhaji Bello Abdullahi Bodejo shine shugaban ƙungiyar, ga kuma ƙarin bayanin da yawa Abdu Halilu.
Aikin wa'annan 'yan banga da suke da suna nomadic vigilante za su haɗa kai tare da jami'an tsaro, soja da 'yan sanda da kuma DSS, a nemi wanda ake nema cikin laluma ba tare da an kashe wanda bai ci ba bai gani ba. Shine dalili.
Ƙungiyar taku ta samu amincewar gwamnatin tarayya?
Ẹ má jẹ́ kí n lọ fà ogun. Èwo lẹ́yìn yóò bá ṣe àfi kẹ́ ẹ máa jẹra yín lẹ́sẹ̀? Èwo lẹ́yìn yóò bá gbé? Ẹ wo tí wọ́n ń ṣe, wọ́n ń recruit àwọn èèyàn wọn sílẹ̀, níṣẹ́ náà ń dáṣọ fún wọn gẹ́gẹ́ bí àwọn Biafra. Kí ni Yorùbá ṣe? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin gómìnà, kí lẹ ṣe? Ǹjẹ́ ṣe ti empower àwọn Àgbẹ̀kọ̀yà tẹ́lẹ̀? Empower, empower àwọn, ẹ sọ wọ́n dọ̀lẹ ni, ẹ sọ wọ́n dọ̀lẹ. Ẹ wò bí wọ́n ṣe recruit àwọn èèyàn tó pọ̀, wọ́n tún gbé sí media. Kí lẹ ṣe? Ẹ wò ó, ṣé bíbi tó yẹ kẹ́ ẹ ti rí, ẹ̀yin dẹ̀ lẹ́ ń bá wọn sign ìwé fọ́ọ̀mù pé àwọn náà ń ṣe àwọn kinní, àwọn fẹ́ máa fi wọ́n ṣe security. Kò yé yín ni wọ́n pìpì ara wọn sílẹ̀ tí wọ́n máa ní license. License tẹ̀ wá fáwọn ọmọ Yorùbá dà? Kí ni license tẹ̀ fún wọn? Gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tún, ń ṣẹlẹ̀ lọ́sì. Eré kọ́, kì í ṣeré o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe kí ni o, kì í ṣe eré. Kí ẹ lọ mọ̀ dáadáa, kì í ṣe eré o. Ẹ wo fídíò tí mo play, ó yí orí ẹ̀. Fídíò tí mo play yìí, fídíò yìí tí mo play yìí, kí ẹ lè mọ̀ pé kì í ṣeré. Wọ́n ti recruit àwọn ọmọ ogun láwọn Fúlàní, wọ́n ní pé vigilante pẹ̀lú àwọn army DSS wọ́n wà nínú wọn ní Nasarawa. Ẹ dáhùn, Yorùbá ò lè ṣe é àfi kí wọ́n wá bọ́ sí ibi tẹ́ bá ti ń ṣe é. Wọ́n lè fàṣẹ ságbẹ́kọ̀yà, wọ́n lè fàṣẹ sí àwọn ń ta, àfi kẹ́ ẹ mísì gbogbo wọn papọ̀. Gbogbo àwọn tí wọ́n dúró yẹn, kò sí ọmọ Yorùbá ẹyọ kan bẹ́ẹ̀ o. Ọmọ Fúlàní Haúsá nìkan ni wọ́n. Fúlàní Haúsá nìkan ni gbogbo wọn. Ẹ gbọ́, Fúlàní Haúsá nìkan ni gbogbo wọn. Àwọn eléyìí, ǹjẹ́ ọ̀dọ́ wa làwa ti máa ń mísì Yíbò, Haúsá tá máa mísì ẹ̀ mọ́ra wọn, Fúlàní a máa mísì ẹ̀ mọ́ wọn pé wọ́n dẹ̀ ń gẹ̀ẹ́tì wa. Ẹ̀yin ìjọba, ẹ kí ló dé? Ṣé ẹ̀ ń sùn ni? À ń sọ̀rọ̀ ààbò, ẹ̀ ń sọ̀rọ̀ míì. Kì í ṣẹlẹ̀ Yorùbá ni. Ìgbà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́yọ̀, níbo lẹ̀yin wà? Ogun State tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ gbogbo ìgbà, kí ló ń ṣẹlẹ̀? Tí a bá ti wá ń sọ̀rọ̀ nípa Yorùbá, ẹ̀ ń sọ̀rọ̀ pé wàhálà àwọn Ìlọrin yìí pọ̀ jù. Ṣé à ń sọ̀rọ̀ Yorùbá? Ìlú òǹlù tó jẹ́ ìlú òǹlù, àwa ń lọ síbẹ̀ láti ìlú wa lọ rescue wọn.
Ṣé tó yẹ ká ẹ sọ ni àbí tó yẹ ká ẹ fi ṣe program pé ẹ̀yin Yorùbá? Kìí ṣe Yorùbá ló wà ńbẹ̀ ni a ní àwọn Fúlàní pa àwọn Yorùbá, kí lẹ rí sọ sí? Kí ni comment lórí ẹ̀? Ìgbà tó ṣẹlẹ̀ lókè Ògùn, tó ṣẹlẹ̀ ní Abẹ́òkúta ń bí ní gbogbo Yewa North, níbo lẹ́yìn wà? Àmọ́ àwọn ọmọ Kwara State tó ń wá síbẹ̀ wá support wọn. Àwa sọ̀rọ̀ pé wọ́n ṣe nǹkan fáwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ reality. Èmi kò kàn mí pẹ̀lú ìlú kan, èmi sọ̀rọ̀ nípa ẹ̀yà mi ni generally, káwọn ìjọba wá nǹkan ṣe sí. A sọ̀rọ̀ nípa ẹ̀ṣọ́ ààbò, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fi fídíò hàn yín pé báyìí ló ṣe rí, fídíò tí mo fi hàn yín, kí lẹ rí lórí ẹ̀? Ṣé ẹ̀yà lẹ fẹ́ máa pín ni? Ṣé ìlú lẹ fẹ́ pín ni àbí èdè? Ẹ jẹ́ ká bára wa sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ìgbà tí mo pe èèyàn wọlé lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé wọ́n ti gbogbo ìlú yẹn, wọ́n ti àtákì wọn, ìgbà wo? Ṣé kí n má sọ fún gbogbo ọmọ aráyé kí ẹ lè mọ tó ń ṣẹlẹ̀, kí ìjọba má gbégbèsè lórí gbogbo tó ń ṣẹlẹ̀ ń bẹ̀? Èmi mọ̀ pé jọ̀kan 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 tí wọ́n bá lé ẹkùn títí, ẹkùn máa padà dojúkọ wọ́n. Bẹ́ẹ̀ bá léjò títí títí tẹ́ ẹ̀ padà lẹ́yìn ẹ̀, ejò máa padà dojúkọ yàn. Mo kí bàbá mi Agbájé, Mr. Wasiu, mo kí yín, Olúwafẹ́mi. Àwọn tó ṣẹlẹ̀ yìí kì í ṣe nǹkan tó jẹ́ pé a lè máa fi ṣeré. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀mí tó sọnù là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi, wọ́n ní wọ́n ti sun ẹnìkan, wọ́n ti pa àwọn ènìyàn, wọ́n ní wọ́n kọ́ àwọn AK-47 wọbẹ̀. Why? Kí ló ṣẹlẹ̀? Lórí kíni? Ẹ jẹ́ ká wà pítì lórí àwọn èèyàn tí wọ́n ń pa nàá, àwọn ẹ̀mí tí wọ́n fi ṣòfò. How come? Ẹ máa gbọ́n tí Mr. Barry àbí bóyá Miss Barry tí wọ́n sọ nísìn, wọ́n láwọn kan gbòkú lọ ní mọ́ṣúárì. Oríṣiríṣi kan ṣẹlẹ̀ lẹ́kìtì. Ó lágbára o. Gbogbo àwọn nǹkan tá a sọ yìí, ǹjẹ́ ṣe bó yẹ ká gbogbo àwọn nǹkan ìlú tó bá yẹ pé ìlú dá ni? Even ẹ̀ ní rẹ́ni tó máa lóun fẹ́ ṣe ritual money, bó lóun fẹ́ ṣe ògùn owó, kò ní sí. Ẹ̀ ní rẹ́ni tó máa lóun fẹ́ jí ni gbé. Ìlú ò da, ìlú ò fararọ, gbogbo ẹ̀ rí rúdurùdu. Àwọn ìjọba wa, mi ò tí ì rí pàtó tí wọ́n rí ṣe sí lórí ẹ̀. Àwa sọ ọ̀rọ̀ Kwara State ní tó ṣẹlẹ̀ Kwara State lọ́wọ́lọ́wọ́. Àwa sọ, tá a bá dẹ̀ tún wí sí àwọn kan tó bọ́ta, wọ́n máa ní ó ṣe lè máa sọ̀rọ̀ pé wọ́n ṣe kankan ní. Ẹ wá ìlú mi ni, èmi èé ṣe Fúlàní takọtabo tí wọ́n bí mi lọ́mọ lórí ìyá ìyá, lórí bàbá bàbá, Yorùbá pọ́nbélé tí mo dẹ̀ ṣẹ̀ wá látọ̀yọ́. Ẹ gbọ́, tó yẹ pé nínú àwọn kan mo tún san mọ́ Ṣakí àbí Ṣakí, nínú àwọn ìran kan mo tún tan mọ́fà. Àmọ́ Ọ̀yọ́, bàbá àtìyá mi bí tán ti wá. Ẹ gbọ́ ni bá a ṣe wá lọ́yọ̀ọ́ tó, nínú oríkì tọ̀dọ̀ bàbá tèmi tí wọ́n bí mi lọ́mọ, oríkì ọmọ aládìkún ló ní àwa ń jẹ́ ńlẹ̀ tiwa. Àwa lọmọ ládéládé ládé Aláàfin ò ládé adé aládìkún la gbà fún Aláàfin Ọ̀yọ́. Àwa lọmọ adé wúrà. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, eléyìí ṣe ọ̀rọ̀ àbí wọ́n ní wọ́n pé àwọn èso máa lè ilé ìyá wa Ògún ni. Ẹ gbọ́, Àtẹ́gùn àtògùn gbogbo ẹ̀ náà náà ṣe níbẹ̀ kó tó di pé wọ́n ń fi nǹkan míì gbà nǹkan míì lọ́wọ́ wọn. Táwa ọmọ wa wá nǹkan tó sọnù kiri. À ń sọ pé nǹkan bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, kí la fẹ́ ṣe sí àwọn ìjọba? Ẹ bá mi sí ẹ̀ kó dọ́dọ̀ bàbá Tinubu, kó dọ́dọ̀ gbogbo àwọn gómìnà, Emir of Ìlọrin, kí lẹ rí ṣe sí i? Kí lẹ rí sọ sí i? Ǹjẹ́ sí ẹ̀ ní pé àwọn tó wà ń bẹ̀? Àbódìgbà tó bá bàjẹ́ lórí yín ni, torí wọ́n lè lé ẹ̀yin lọ lórí àwọn kinní pátápátá nílọrin, ní Kwara, àbí torí a mọ̀ pé ẹ̀yin ni àwọn ìjọba gbé síbẹ̀. Gbogbo nǹkan ló lásìkò, ìyẹn lápá kan. Ó tọrọ lè korò, ẹ gbọ́, kò sí bó ṣe wù kó tòdó tẹlẹ kéré tó, kéèyàn sọ ó ṣe kókó. A máa sọ fún yín ní gbogbo ìgbà ni. Mi ní àǹfààní láti dúró lọ títí àbí láti sọ̀rọ̀ púpọ̀. And again, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lẹ́ẹ̀kan sí, èmi náà ní àwọn ìdojúkọ kan tí mo dojúkọ. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, nílé lóko lájò lẹ́yìn odi, tó bá ṣe pé ẹ ní nǹkan méjì mẹ́ta tẹ́ fẹ́ bá mi sọ lé lórí àbí kí ló ṣẹlẹ̀ sí mi, ẹ lè pè mí àbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nídà àkọ́kọ́. Mo rọ̀ yín, mo bẹ̀ yín. Nọ́mbà mi náà ní 08083892558, 08083892558. Ẹ̀ tẹ́ bá dẹ̀ WhatsApp nọ́mbà mi náà ní, ẹ tún lè pè mí sórí 08022264068, 08022264068. Lẹ́ẹ̀kan sí, 08022264068. Ẹ lè pè mí nígbà gbogbo ọ̀ sórí WhatsApp mi náà. Ọlọ́run ọba, ọba aláàánú, ọba tó ṣe ohun gbogbo, tó dẹ̀ dáhùn gbogbo, a máa ṣàánú fún wa nígbà gbogbo. Mo pè yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, nílé lóko lájò lẹ́yìn odi, Ọlọ́run ọba, ọba aláàánú kò ní fi wá sílẹ̀ nígbà kankan pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ dẹ̀ ọ̀jọ́, ẹ bá mi ṣe ètò yìí dáadáa débi tó bẹ́ẹ̀ kó dé. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo bẹ̀ yín ni, mi ò sakọ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mi ò sakọ rárá. Ẹ bá mi share, ẹ bá mi share. Nọ́mbà yẹn ni mo fi sí ibi sórí ètò yìí, mo dẹ̀ ti pin ẹ̀. Ẹ lè pè mí, ẹ jọ̀ọ́, nílé lóko, torí pé láìpẹ́ yìí wọ́n lè wo ibi tí mò ń gbé, kò dẹ̀ sí kankan tí mi lágbára kankan. Mi ì mọ̀ bí tí màá fọ àwọn ọmọ àtìyá sí, mi ì mọ̀ bí tí mi náà máa wà kù sí gbogbo ilé. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba lánàá ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo nígbàgbọ́. Mo kàn ní kí n sọ wọ́n lẹ́ni tó bá dákẹ́ ta rẹ̀ máa bá dákẹ́. Ẹ jọ̀ọ́, nílé lóko lájò lẹ́yìn odi, ẹ̀yin náà ẹ̀ ní ráburú, ẹ̀ ní fojú sunkún ọmọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ní tó máa lè jẹ̀mí yín lọ, ẹ̀ ní rí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀ nílé lóko. Ẹ bá mi pín ètò yìí débi tó bá yẹ kó dé. Ẹ ṣé gan, á tún pàdé.